Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará ilé. Ní báyìí, a máa kọjá lọ sí abala tá a fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó lápè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àwọn àlejò wa ti wà níkàlẹ̀ pẹ̀lú wa o. Alẹ́nulọ́rọ̀ láwùjọ ni, olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ ni, wọ́n sì jẹ́ olùtọ́ni nípa ti ìdókòwò àti ìgbé ayé. Bákan náà ni wọ́n ti jẹ́ olùgbani nímọ̀ràn. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Ayọ̀ Milord. Ẹ káàbọ̀ sí orí ètò Káàárọ̀ Oòjíire fún tòní.
Ẹ kú lé o.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ kú lé o.
Ah, ah, fìlà yìí lásán, kí ló dé?
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ a fi gbé àṣà Ẹ kì í ṣe Yorùbá gan nìkan, eléyìí gan Oǹdó in particular ni.
Yorùbá lárugẹ.
Ẹ̀yin tí ẹ gé.
Ó ṣe mọ́.
Ẹlẹ́ ò báyìí.
Ẹ ṣeun tẹ́ ẹ wáyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní.
Yes, sir.
Ẹ̀yin èèyàn wa nílé, à ń súnmọ́ ọdún, ọdún náà ń súnmọ́ wa. À ń súnmọ́ òpin ọdún, bákan náà ni a tún ń súnmọ́ ọdún tuntun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ òun ni àwọn èèyàn máa ń ṣe àlàkalẹ̀ rẹ̀ pé ó tọ́ kí àwọn gbé lálámọ̀rí pé wọ́n ti ṣe àgbéyẹ̀wò àti àtúpalẹ̀ àwọn nǹkan tí wọ́n ti là kọjá ní ọdún tí a fẹ́ parí yìí, àti àwọn ìṣẹ̀lẹ̀ tí wọ́n ti là kọjá, àti àwọn ìrírí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lálámọ̀rí eléyìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni yóò máa gbé ìgbésẹ̀ láti lo àwọn ìlànà tuntun eléyìí tí yóò ṣe ìrànlọ́wọ́ fún wọn bí wọ́n ó ti máa wọnú ọdún tuntun, láti rí i pé ìgbé ayé wọn ó ní àmúyẹ tó fi ààyè gba àfojúsùn wọn láti wá sí ìmúṣẹ. Ọ̀kan lára àwọn ìgbésẹ̀ wọ̀nyí òun ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí a pè ní ìwà bárakú. Ìwà bárakú, bẹ́ẹ̀ ni. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Oríṣiríṣi ìwà ló wà lọ́wọ́ àwa ọmọ adarí hunrun. Oríṣiríṣi ìwà ló sì wà lọ́dọ̀ àwa ọmọ dúníyàn. Ṣùgbọ́n àwọn ìwà kan wà tó dàbí ẹni wípé kò sí bí a ti ṣe lè ṣe ẹ̀fọ́ ebòlò tí ò ní rùngbẹ́. Bákan náà ni kò sì sí ohun tí a lè ṣe fún ènìyàn búburú tí yóò yí ìwà inú ataare rẹ̀ padà. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ìwà bárakú. Àlejò wa, ẹ ṣeun.
Tó, yes, sir.
Ìwà bárakú, ẹ dákun, ṣé ó ní eléyìí tó dáa àti eléyìí tí ò dáa?
Ah, bẹ́ẹ̀ ni, tá a bá ń sọ̀rọ̀ nípa ìwà bárakú, ó lélẹ̀ tó dáa, ó lélẹ̀ tí ò dáa. Ó kàn jẹ́ wípé eléyìí tí ò dáa yẹn làwọn èèyàn máa ń sábà máa ń dojú kọ jù, tá a máa ń focus lé pé ah, bárakú nìyẹn.
Fọkàn sí.
Ṣùgbọ́n àwọn ìgbà tó dáa kan jẹ́ bárakú fáwọn kan tó yẹ pé wọ́n sì lè yí padà. Ah, wọ́n sọ pé tẹ́ni ẹ bá ti ṣe wá ní, ah, mo ti mọ̀ pé bó ṣe máa ṣe náà nìyẹn, ọmọ ọkọ ni ọ́. Ìwà bárakú ni lọ́nà tó dáa dẹ̀ ni. So ó ṣeé ṣe bẹ́ẹ̀.
Kò jẹ́ àní tí ó dáa tó jẹ́ ìwà bárakú.
Bẹ́ẹ̀ ni.
A sì ní eléyìí tó jẹ́ pé Bójúmu, ṣùgbọ́n ìwà bárakú náà ni.
tí ò dáa. Bẹ́ẹ̀ ni. Ẹ tún jẹ́ wọ́n á fi nǹkan kan kún because tá a bá ti sọ̀rọ̀ nípa ìwà bárakú, ó jẹ́ ìwà kan tó yẹ pé over time, báwo ni Yorùbá ṣe máa sọ, láti gbàdégbà ẹni yẹn ti ń ó ti ń hùwà yẹn díẹ̀ díẹ̀ tẹ́lẹ̀.
díẹ̀ Díẹ̀ díẹ̀.
Gbà tó wá já ni ló wá di pé kì í ṣe nǹkan tẹ́ ẹ lè gbà kí á kúrò lọ́wọ́ irú ẹni yẹn mọ́.
kúrò
Tá a bá dẹ̀ wò ó, ó ní age tọmọ bá ti ń hùwà burúkú, ó ní age tá a ti gbọ́dọ̀ gba ìwà lọ́wọ́ ẹ̀. Nígbà tọmọ bá ṣì wà ní 6 years, under 6 years láti gbọ́dọ̀ gba ìwà burúkú lọ́wọ́ wọn.
Ọmọ ọdún
Because àwọn ìgbà yẹn ní traits kankan ti máa yọjú, àwọn ìgbà yẹn lè change èèyàn kó change easily.
Ìbáwí yóò rọrùn.
Bẹ́ẹ̀ ni. Tọmọ bá ti ń wọ 7, ó ti ń gbẹnu lépele míì. So ńgbà tá a bá wò ó, ńgbà míì tó ń sọ fún teenager ẹ kìnìkan kìnìkan, ó ti ń form nǹkan tó fẹ́ jẹ́ over the years tán bá ti ṣọ́ra. So ìwà bárakú, bó ṣe wà ní dáadáa ló ṣe ní búburú.
ló wà Láburú.
Ó dẹ̀ ní age tó yẹ pé ẹ ti lè easily, tẹ bá ti ń wu ọmọ pé ah, ẹni tí ń hùwà tí ò tọ́, a gbọ́dọ̀ máa tẹnumọ́ iṣu atẹnumọ́rọ̀ wọn ní kì í jóná.
Bẹ́ẹ̀ ni.
Àti kékeré la sì ti ń pẹ̀ka ìrókò, torí tó bá dàgbà tán, yóò gbodidi odidi èèyàn gan lọ́wọ́.
ẹbọ ló máa Ẹ kì í tún ṣẹbọ nìkan.
Ẹbọ kàkà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kàmúláyà.
Ọ̀pọ̀lọpọ̀ òbí ló jẹ́ pé ìgbà tó yẹ kán bẹ̀rẹ̀ sí ní bójútó ìwà bárakú nínú ayé ọmọ lọ́kàn máa ń kà á sí pé ìwọ ọmọ yìí ṣáá, ìwọ ọmọ yìí ṣáá, ọmọ fi nǹkan tó yẹ kó ṣe sílẹ̀, ó ń ṣeré. Ìwà bárakú kan ó ti ń yọjú bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí African mother, African father, fà á mọ́ra bolẹ́gbà. Tó bá di ọ̀la, ẹ ní láti padà tún sọ fún un tá a fi sọ pé ẹ kí n má jẹgba bí ìtànà.
Kí n má jẹgba bí ìtànà.
Bí ìtànà.
Ìwà bárakú á ọ̀rá máa fi sílẹ̀. Wọ́n gbà tó ọmọ bá ti form nǹkan tó fẹ́ form tán, tó ti kúrò ní formative stage ẹ̀, tó ti di teenager, ó máa ń ṣòro díẹ̀ o. Kó tó máa wá sọ pé ọmọ tó wá kúrò teenager, ó di adult. Ó wá di adult tán, ah, ìwà ṣòro gbà lọ́wọ́ adult.
Yóò di pé yóò ti de gbogbo ẹja.
Ó ti dé gbogbo ẹ̀dá.
Ẹ ṣeun, àlejò wa. Téèyàn bá wá ní ìwà bárakú tó dáa ńkọ́, ṣé àṣejù lè wọ́? Torí ìdí tí mo fi béèrè ìbéèrè yìí, àlejò wa, ẹni tó mọ bá ti ń fúnni ní nǹkan, tó máa ń fúnyàn ní nǹkan gan, tó jẹ́ pé kódà bó bá tọ́ lápò, ó lè bọ́ ẹ̀wù ọrùn ẹ̀ kó fúnyàn, tí ò dẹ̀ lákòjọ fúnra ẹ̀, àbí èèyàn tó mọ̀wé kà, tó máa ń kàwé gan, tó jẹ́ pé bọ́ jí lójú oorun báyìí gan, láì síwèé wájú ẹ̀, a máa sọ̀rọ̀ lẹ́nu bẹ́ẹ̀ ni tí ń kàwé. Àwọn ìwà bárakú eléyìí tó dáa tẹ́ ẹ sọ pé ó wà yẹn, ìpele wo ló máa dé téèyàn á fi mọ̀ pé eléyìí ti ń bọ́ sàṣejù?
Tó ó dáa kéèyàn máa ṣoore, ó dẹ̀ dáa kéèyàn dá, ó dáa kéèyàn máa ràn yàn lọ́wọ́. Ṣùgbọ́n Yorùbá fúnra wọn náà ní oore níwọ̀n, ènìyàn ṣòro. Oore níwọ̀n, ènìyàn ṣòro. Ìyẹn ení.
Ení ení.
Bíbélì fúnra ẹ̀ tí wọ́n sọ pé fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ, kò ní kó fẹ́ràn rẹ ju ara rẹ lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bí
bí ara rẹ.
Nígbà tó bá di pé o tún wá ń para ẹ̀ lára yẹn, o ti ń fẹ́ràn ọmọnìkejì ju ara ẹ̀ lọ. Ṣé fún bí o ṣe lè ṣe fún ara ẹ̀ náà ni kò ṣe ṣe fún. Yẹn balance ni Bible sọ̀rọ̀ pa ẹ̀bẹ̀ yẹn, ìwọ̀ntúnwọ̀nsì. So ìyẹn ni màá fi wá sórí ìwà pé kò sí béèyàn ṣe dáa tó, tó fẹ́ ṣoore, tó fẹ́ ṣe, ìwọ̀ntúnwọ̀nsì ni. Ṣe níwọ̀n, ṣe níwọ̀n. Torí nínú ayé yìí, oríṣiríṣi ìrírí ayé la ti rí. Jẹ́ pé ìwọ ń ràn yàn lọ́wọ́, ẹni tó ń ràn lọ́wọ́ gan wá wò pé à, ó dà kẹ́ni ti rí jẹṣẹ́ kù o, ẹja wọ́nà tá a fi máa gbà. Wọ́n rẹ́ni tó jẹ́ pé ó ń ràn yàn lọ́wọ́, wọ́n tún wá kidnap ẹ̀, wọ́n tún kidnap ọmọ ẹ̀ pé owó wà lọ́wọ́ ẹ̀.
Torí pé ó ràn yàn lọ́wọ́, wọ́n ti gbà pé ọ̀dọ̀ ẹ̀ lówó pin sí.
Bẹ́ẹ̀ ni. Irú ìkan ṣẹlẹ̀ sí sàkání tèmi tó jẹ́ pé ẹni tá à ń ràn lọ́wọ́, òun ló tún jà wá lólè. Káṣẹ́wé lè ń bẹ̀.
Ó dáa.
Ṣùgbọ́n nínú ayé yìí, oore níwọ̀n, torí ènìyàn ṣòro, inú jìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn fẹ́lẹ́ bonú kò já rí kò àṣebi, àṣebi kò já rí kò àṣebi. Ẹni tó bá ṣèyàn pa ẹ lè mọ nǹkan tó ń rò nínú ẹ̀. Ọlọ́run fúnra ẹ̀ sọ pé ó ní the heart of man, ah, ok, mo ti sọ òyìnbó.
Bẹ́ẹ̀ ni, ọkàn ènìyàn burú jáì.
Ó ní ọkàn ènìyàn burú jáì, ta ló lè mọ̀? Ó lóun Ọlọ́run nìkan, ó lóun lòún mọ̀.
Kò sí.
So ẹ̀ tá a bá sọ̀rọ̀ pa oore ṣíṣe, ah.
Ìtọ́jú ara ẹni àti oge ṣíṣe wá ń kọ́, ṣé yẹ kí ìyẹn náà níwọ̀n ni àbí?
Ẹ ṣe mọ̀, ẹ ìtọ́jú ara ẹni normally, ó yẹ kéèyàn tọ́jú ara ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ kéèyàn sì mọ̀gẹ́ ṣe, torí òun ló fi jẹ́ pé ìwọ̀ntúnwọ̀nsì gbogbo nǹkan tó wà láyé. Téèyàn bá ti ń ṣoge, tó bá ti ń bọ́ sí àwọn apá kejì, yóò di àṣejù. Mo fẹ́ dàbí tiwọn, mi tí ì rí bí tiwọn tán, ayé ìwé táyé ṣe rí lọ́wọ́lọ́wọ́. Olúwa lè di nǹkan míì, torí fashion, ibi tí fashion ti máa ń crazy nìyẹn.
Ábà kan míì wá.
So àwa tí a bá lè ti bẹ̀rẹ̀ àwọn nǹkan kan, tó bá ti bẹ̀rẹ̀ sí í ṣe, àwa di habit, àwa di pé gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ lọ pé ìwà bárakú, èèyàn ó ṣe nǹkan lénìí, ó ṣe lọ́la, ó ṣe lọ́túnla, tó bá fi máa yá, ẹ̀ kàn rí pé ó ti form pattern sínú ayé ẹ̀, kò dẹ̀ ní lè stop ẹ̀.
Kò ní lè bọ́nú ẹ̀ mọ́.
Bóyá Most especially nǹkan tí ò dáa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Nígbà tí a gbẹ́nu lé ọ̀rọ̀ ìwà bárakú yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ ṣáájú, ó fẹ́ẹ̀ jẹ́ eléyìí tí ó bọ́ sí èyí tí ò dáa, òun ló sábà máa ń fojú hàn síta tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń rí. Àmọ́ ní bí a ti ṣe ń lọ sí òpin ọdún tí a fẹ́ bọ́ sọ́dún tuntun yìí, irú ìmọ̀ràn wo lẹ ní fún onírúurú ìwà bárakú tí ò dáa tí àwọn èèyàn ń lò tàbí tí wọ́n ń hù ní ìwà, àti ọ̀nà tí wọ́n lè gùn lé láti ṣe àmójútó láti pinwọ́ ìwà yìí, pàápàá láti inú ọkàn wọn wá, bí a ti ń bọ́ sínú ọdún tuntun?
Ẹ ṣe, olótùú. Ṣe nǹkan tèmi lè sọ ni pé wọ́n ní ẹni burú mọ̀, wọ́n wá ẹni tí ó sọ fún
sọ fún bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹni tó ń hùwà tí ò dáa, ó mọ̀, ó kàn wẹ́ni tá a sọ fún pé nǹkan tó ń ṣe yóò dẹ̀ dáa o.
tó máa ṣàlàyé fún pé Ó kú ká tó o.
Tí ìwà yẹn ò bá dáa, kíru ẹni bẹ́ẹ̀ kó lọ yí ìwà padà. Ìwà, especially ìwà bárakú, kò kì í rọrùn àti yí padà. Ìdí nìyí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tá a bá ti dópin ọdún bíi eléyìí, wọ́n á ṣe resolution.
Ìpinnu tuntun.
Ẹ ò pé ah, bọ́dún ṣe ń parí, òun ò tún mu nǹkan tóun mu tẹ́lẹ̀ yẹn mọ́.
Àbí kí ni, súwìtì àbí ṣe?
Àbí pọ́ngilá.
Orí afẹ́fẹ́ làwa lè máa dárúkọ àwọn.
Ah, ah.
Olúwa ṣe sọ ní bóyá pọ́ngilá.
Bóyá pọ́ngilá dẹ̀ ni.
Àwọn ẹlòmíì báyìí ṣe rí nǹkan tó ń dà sọ́fun
láràárọ̀.
A ní ẹlòmíì á lóun fi ń tọ Ìbàdàn ni, ṣùgbọ́n ẹ lọ gbóòórùn nǹkan tó ń dà sọ́fun.
Àwọn oògùn tó kápá ibà.
Nǹkan tó ń dà sọ́fun kò dáa.
Ó sì ti wá di bárakú.
Ó ti di bárakú tó yẹ pé bẹ́ẹ̀ rí ẹlòmíì láàárọ̀ kùtù báwo ti wà lẹ́rẹ̀, ó ti mú kinní ìyó báraka. Irú ẹni bẹ́ẹ̀, nígbà tó bá sọ pé "Ah, bàbá alágbájá, bẹ́ẹ̀ ṣe nǹkan tẹ́ ń ṣe yìí ẹ kò dẹ̀ dáa, pé ọ̀pọ̀ ìgbàlẹ̀ ti wà lẹ́rẹ̀ nígbà tó yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀ dáadáa, tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ o."
Kò dúró re, kò dán mọ́rán.
A ní ah, tó bá fi di òpin ọdún yìí ní December 31st, ká tó wọ inú new year, má dẹ̀ fi sílẹ̀ o.
ọjọ́ tó gbẹ̀yìn ọdún gangan gan.
Wọ́n á dágbére fún ìwà bárakú yìí o.
á lọ Adágbére fún. Mo kàn fi ti ọtí mímu ṣe example ni o. Oríṣiríṣi ìwà bárakú ló wà o, jẹ́ pé ìwà kò tọ́ lóríṣiríṣi ló wà. Á ní òun adágbére fún. Á wá discover pé irú ẹni bẹ́ẹ̀, nígbà tí ó bá di December 31st lóòótọ́, ó lè ṣe bẹ́ẹ̀ ní dágbére fún. Ah, ọ̀sẹ̀ àkọ́kọ́ lọ, bàbá alágbájá ẹ̀ máa mú kínní, praise God, hallelujah.
Àánú òwe fún yín ni.
Hello.
Kì í sọ fún yín ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà bárakú wọ̀nyí tó yẹ pé táwọn èèyàn bá ti fi sílẹ̀ fúngbà díẹ̀, tí ò ṣe àyọ̀nú wọn, tí ì ṣe láti kúlẹ̀kúlẹ̀ inú wọn, tí wọ́n sì gbé system tí ó dípò nǹkan tí tí wọ́n ṣe tẹ́lẹ̀,
inú wọn, tí wọ́n ń ṣe yẹn tó máa rọ́pò ẹ̀.
Táwọn gbé system yẹn kalẹ̀, wọ́n á padà sí di ebi wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé tó bá ti ṣe new year resolution bẹ́ẹ̀ yẹn, nígbà tó bá máa fi di February, ó ti padà.
Lóṣù kejì.
Bẹ́ẹ̀ ni. Wọ́n carry out research kan ní United States of America ní 2007. Wọ́n discover pé 80% àwọn tó ń ṣe ìpinnu òpin ọdún ló jẹ́ pé tó bá fi máa di February, wọ́n ti padà sẹ́yìn.
Kò tiẹ̀ lè gbé wọn dé.
Ọkùnrin kan tó ń pè ní Richard Wiseman láti University of Bristol, òun ló carry out research yẹn lórí 3,000 people. Ó wá discover pé nígbà tó fi máa di February, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti padà, especially nípa ìwà abárakú là ń sọ̀rọ̀ nípa yìí o. Wọ́n ti padà sídìí nǹkan tán ní wọn ò ní ṣe mọ́, tàbí nǹkan tán ní à tó bá dọdún nǹkan báyìí tó dáa tó dáa yìí, à wọ́n ní màá gbìyànjú kí n máa ṣe àkàrí pé ó ti fi sílẹ̀, kò tún ṣe mọ́. Kò rọrùn fún wọn láti yí padà. So advice mi lélẹ̀ fún rẹ̀ tó bá ṣe pé ó lóun fẹ́ fi ìwà bárakú kan sílẹ̀, tàbí nǹkan kan tó yẹ pé ó ń ṣe tó yẹ pé kò bá lára mu, àbí tí ò dáa, tó yẹ pé normally ní society àwọn èèyàn á wò pé "Ah, nǹkan tó dẹ̀ ṣe ó dẹ̀ kù díẹ̀ káàtó."
Irú ẹni bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ wá láti inú ẹ̀ gangan.
Ó gbọ́dọ̀ wá
Kì í ṣe kó kàn jẹ́ pé àwọn èèyàn tó wà lára ǹdẹ̀ complain pé, "Ah, bàbá lágbájá, ìfi yìí ti ń pọ̀ ju o."
Àbí ó fẹ́
Láì ṣe rélùwé.
Láì ṣe rélùwé ló fi ń wò pé ọ̀dà màá dẹ̀ jọ yín lójú o, màá dẹ̀ dá kínní dúró.
Ó fẹ́ ṣojú ayé.
Tó bá ti bọ́ sí pé àwọn èèyàn ń ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ,
Ló jẹ́
Wọ́n fi ń tàbùkù rẹ̀.
wọ́n criticize ẹ̀, ló jẹ́ kó gbé ìgbésẹ̀.
Ló jẹ́ kó sọ Bẹ́ẹ̀.
Kò wá láti inú ẹ̀, ó máa nira díẹ̀.
Táwọn èèyàn bá sí bẹ́ẹ̀, á dọ́gbọ́n sí i.
Ẹlòmíì, torí pásítọ̀ ẹ̀ ti sọ pé ṣẹ́rí lọ́dún tuntun, o gbọ́dọ̀ ṣe ìpinnu tuntun, ló ṣe ṣe ìpinnu tuntun. Bẹ́ẹ̀ ni, so kò wá láti inú ẹ̀ gangan gan. Ó wò pé mo gbàgbọ́ nu pásítọ̀ mi, ẹ jẹ́ kí n obey, ló ṣe ṣe. Kẹ́ ẹ tó mọ̀, ajá ti padà sí ìdí èébì ẹ̀. So ìyẹn number one. Number two, mo sọ lẹ́ẹ̀kan, èèyàn gbọ́dọ̀ gbé system kalẹ̀ tá a jẹ́ kí nǹkan ó work. Ẹlòmíì ṣèpinnu pé, ah, bí ọdún bá ṣe ń parí báyìí, wọ́n á dẹ̀ make sure pé òun ṣe kankan tó pé wọ́n á fi jò, bóyá ó sanra ni.
Bóyá ó sanra jù tẹ́lẹ̀.
Ẹ mọ̀ pé ó rọrùn fún yàn láti sanra.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó rọrùn fún yàn láti sanra.
Ju àtijọ́ lọ.
Àti jò ló jẹ́ pé kò rọrùn.
Ó níṣòro.
Tí èèyàn bá sì ti sanra, àti jò máa difficult. Á ní láti pé kó bẹ̀rẹ̀ sí í sẹ́ ara ẹ̀ láwọn nǹkan tí ó ń jẹ tẹ́lẹ̀ tí ò jẹ mọ́, tó ń jẹ tó yẹ pé ó ti ó ń jẹ lọ, ó gbọ́dọ̀ sẹ́ ara ẹ̀ pé nǹkan báyìí
ó ti ń ṣe tẹ́lẹ̀.
Òun ò ní jẹ mọ́.
wọ́n ní ó máa ń jẹ́ kéèyàn sanra, òun ò ní jẹ mọ́. Ẹ sì mọ̀ pé nǹkan téèyàn bá ti ń jẹ, kò rọrùn láti fi sílẹ̀.
Láti fílẹ̀ o.
Ó ti dùn mọ́ lẹ́nu. So ẹni tó ní, ah, lọ́dún bá ti parí báyìí, oúnjẹ báyìí báyìí báyìí, òun ò tún jẹ mọ́ torí òun fẹ́ padà kóun normal. Ẹ rí i pé tí ò bá ṣọ́ra, irú ẹni bẹ́ẹ̀, oúnjẹ ẹ̀ ní ò kọ́kọ́ gbé. Mo mọ irú èèyàn kan bẹ́ẹ̀ tó pé wọ́n ní à ó ní àìsàn báyìí báyìí, máa mú kinní mọ́, àwọn náà ò dẹ̀ ní mú mọ́ o. Ṣùgbọ́n ẹ lọ wò ìdí nǹkan tó ń mu tó ń kó ba yẹn ló tún padà sí.
Ló tún padà sí.
Torí pé kò gbé system kalẹ̀ tí kinní yẹn á fi work.
Ẹ àgbékalẹ̀ kí lẹ ń sọ gan ní pàtó?
Ara ẹ̀ ní wípé irú àwọn tó yíyàn ká, èèyàn á sọ fún wọn, "Ẹ jọ̀ọ́, ẹ tún máa ràn mí lọ́wọ́ o. Kíní yìí o tí mo ní mi ò ṣe mọ́ yìí o.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ
Ẹ rà mí kalẹ̀ o." Táwọn èèyàn tó súnmọ́ yàn, tó bá ń ràn yàn lọ́wọ́, tó
Tó rán yàn létí.
Tó súnmọ́, tó jọ ń sọ ní tùbí tí kì í ṣe tìjà tìjà pé, "Ah, ẹ fi mí lẹ̀ o." Á di pé ìwọ fúnra ẹ ló pè wọ́n pé ẹ ràn mí lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Á work. Irú system tẹ́ pé irú àwọn kan yẹ, mo fẹ́ fi ti exercise ṣe àpẹẹrẹ, ó fẹ́ jò.
Ìdárayá.
Ó sì fẹ́ máa ṣe àwọn eré ìdárayá tá a jẹ́ kó jò, bóyá láràárọ̀ ó ti ní nǹkan tó yẹ kó ṣe. Wàá gbé system kalẹ̀ pé tó bá ti di so so time, alarm máa dún lórí fóònù. Bóyá app kan ti wà tó yẹ kó gbà sórí fóònù tí ó máa fi ṣe, torí àwọn kan tó máa ń jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn rọrùn nìyẹn. Wàá dẹ̀ máa wò ó, okay, báyìí náà ṣe ń ṣe, báyìí náà ṣe ń ṣe, ìwọ̀nba ìṣẹ́jú báyìí ló máa lò kó tó tún lọ sí. Wàá lè máa follow routine yẹn, wàá lè máa ṣe yẹn ní pé èèyàn gbé system kalẹ̀. Ọ̀pọ̀ ìgbà, àwọn ìjọba tó bá ṣe program tí wọ́n gbé system tí nǹkan yẹn máa fi work, ẹ̀rí pé á dédé fail. So òun ó tún wà, ó wà applicable sí èèyàn tó ń gbé resolution kalẹ̀ tó dẹ̀ ní bad habit, kò ní í ṣiṣẹ́.
Ó nílò láti tún gbé ìlànà
Á gbé ìlànà kan kalẹ̀ tó yẹ pé á ràn fúnra ẹ̀ lọ́wọ́ Tó bá mọ̀ pé òun fẹ́ ṣe àṣeyọrí níbẹ̀.
láti lè fi ṣe àṣeyọrí.
Then a máa ń pè kankan ní quitters day. Ẹ mo ṣe sọ pé tó bá ti di 31st báyìí, Mẹ́ẹ̀dì mọ́tí.
òpin ọjọ́ tí mi ò ṣe mọ́. Bàbá lóńdó.
Lọ́dún tó bá ti di 31st, I will quit totally. Ṣùgbọ́n ṣe eré tó ṣì wà lọ́wọ́ mi, ẹ sì jẹ́ kí n parí ẹ̀ náà.
Ó wàá sọ̀kò tọwọ́ ẹ̀ náà.
Quitters day kì í sábà work. Ìyẹn túmọ̀ sí bó ti mú ọjọ́ kan kalẹ̀ fún gbèdéke.
Ẹ pèdéke.
Torí òǹgbẹ nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ yẹn àgbẹ̀.
Àtúbẹ̀.
Kò dẹ̀ sọ́lọ́pàá tó máa mú tó bá ṣe é, wọ́n ní mú.
Ọ̀ ní mú.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni ìwà bárakú. Bẹ́ẹ̀ ni, à ń lọ sí òpin ọdún, a sì ń múra àti wọnú ọdún tuntun.
Oríṣiríṣi ìrírí ni kálukú ti ní àti oríṣiríṣi ìlàkọjá òun ni kálukú ti là kọjá. Eléyìí ni yóò pète bí kálukú yóò ṣe gbé ìpinnu lóríṣiríṣi kalẹ̀ bí a ti múra láti wọ inú ọdún tuntun. Àmọ́ àwọn ìpinnu tí a fẹ́ gbé kalẹ̀ wọ̀nyí, báwo ni a ó ti ṣe ti ọ̀rọ̀ ìwà bárakú? Àlejò wa ti fi yé wa pé ní ti ìwà bárakú, a nílò láti gbé àwọn ìlànà tí yóò ṣe ìrànlọ́wọ́ fún wa kalẹ̀ láti lè kúrò nínú àwọn ìwà bárakú ọ̀hún àti láti lè dúró lórí àwọn ìlànà tuntun eléyìí tí a fẹ́ gbé kalẹ̀. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará ilé. Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú ìwà bárakú. Bẹ́ẹ̀ ni, ìwà bárakú ó ní eléyìí tó dáa, ó sì ní eléyìí tí kò dáa bákan náà, gẹ́gẹ́ bí àwọn àlejò wa bí wọ́n ti ṣàlàyé fún wa. Àwọn ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́ lu kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Àlejò wa, Ọ̀gbẹ́ni Ayọ̀ Milos, àwọn ni wọ́n ti ń ṣe ìjíròrò lórí kókó ọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú wa. Ẹ kú kalẹ̀, ẹ ṣeun.
Ẹ kú kalẹ̀, àlejò wa. Ẹ ṣeun. Àlejò wa, ará àwọn ọmọ tí wọ́n gbé lọ́dọ̀ ìyá ìyá tàbí ìyá bàbá, tó ṣàjẹ́ wípé kì í ṣe ọ̀dọ̀ òbí ara wọn náà gbé dàgbà. Irú àwọn ọmọ wọ̀nyí tó dẹ̀ jẹ́ pé ó ní àwọn ìwà tí bàbá bàbá àbí tí ìyá ìyá wọn ti fààyè gbà wọ́n láti máa ṣe, ìwọ ni pákápẹ́ jí, ìwọ ni kádàgúnlá nídìí iṣẹ́ àti àwọn ìfàkókòṣòfò, gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tí irú ọmọ bẹ́ẹ̀ ti wá dàgbà tó dẹ̀ wá rí pé ìwà yìí òun ò lè tẹ̀síwájú nínú ẹ̀, àmọ́ tí ò mọ irú ìgbésẹ̀ tó yẹ kó gbé. Tó bá jẹ́ pé ọmọ ló dìídì ṣẹlẹ̀ síbẹ̀ tàbí ẹni tó ti wá dàgbà tó ti tójú ń bó tí ò dẹ̀ mọ ọ̀nà tó máa gbé gbà, kí ni ìmọ̀ràn tẹ́ máa ní fún wọn?
Tó ẹ ṣeun. Ẹ jẹ́ n kọ́kọ́ mú láti ibi ọ̀rọ̀ tẹ́ ń sọ pé àwọn kan wọn ò gbé ọ̀dọ̀ bàbá àti ìyá wọn dàgbà, ṣe náà fi wọ́n sọ́dọ̀ grandparents. Ìyẹn ní.
Bẹ́ẹ̀ ni.
Àwọn òbí kan tó wá burú tó yẹ pé oko làwọn ń gbé, wọ́n á mú ọmọ tó kéré láti primary school, á máa gbé ìgboro, á wá rẹ̀ tìlé.
Òun nìkan á máa dá gbé.
Àbúrò tira. Irú wọn, gẹ́gẹ́ bí olùkọ́, mo nírú wọn ní Ilé ẹ̀kọ́ tó yẹ pé òun fúnra ẹ̀ á tún máa fi àbúrò tira tó ń Tó ń mójútó.
ilé ẹ̀kọ́ yín. tó ń mójútó.
Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn la rí pé ìwà àgbèrè ó ti wọ̀ wọ́n lẹ́wù, torí àwùjọ oríṣiríṣi nǹkan ló ń lọ, òbí ò tiẹ̀ sí around láti mójútó wọn, kò tiẹ̀ sí grandparent kankan bẹ́ẹ̀. Lára wọn gan àti ríru wọn rí tó yẹ pé ìfàkúfà ló ń fà, yẹ pé nígbà tó fi máa dé secondary school, wọ́n ti di nǹkan míì kalẹ̀. So irú ọmọ bẹ́ẹ̀ kò lábòjútó. Tí ò bá sì ti ọmọ tí ò bá ti lábòjútó ní àwọn éèjì kan, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, tọ́mọ bá ti ń pé 6, ó ti bẹ̀rẹ̀ sí ń form ìwà tó máa form. Tọ́mọ bá ti ń pé 9, tẹ́ ẹ̀ bá ti gbà á lọ́wọ́ ẹ̀, ó mà máa ṣòro. Tọ́mọ bá ti ń wọ 13, ẹ gbàgbé, ó ti ń di bárakú. Ó ti formative year nìyẹn, years nìyẹn. Tó bá dẹ̀ ti form tán, ó máa nira. Now ẹ jẹ́ n wá sí question yìí pé irú ọmọ bẹ́ẹ̀, ṣóun ló wá realize pé ah, ó yẹ kóun change, àbí àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wá ṣẹlẹ̀ léraléra tó fi wá wò pé àṣé ìṣe pé ayé òun bàjẹ́ lọ lélẹ̀? Tó bá ti nírú ìrònú bẹ́ẹ̀ yẹn, ìyẹn ló ń jẹ́ pé ìrònú ọmọ nínàkúnà.
Ronú pìwàdà.
Èmi ó sì dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yẹn number one nìyẹn. Ọjọ́ tí wèrè bá ti rí pé òun yá
Wèrè ló ń wo.
Ara ẹ̀ ti ń yá. Ara ẹ̀ ti ń yá nìyẹn o. Bó tiẹ̀ ṣe pé ẹ̀ẹ̀kan kan lè máa dẹ́rìn rí, ṣùgbọ́n once tó bá ti ní àá
Kí ló wà lára wọn yìí?
Ara ẹ̀ ti ń yá. Irú ẹni bẹ́ẹ̀ ti rí pé nǹkan kan wrong. Advice tí màá wá gbàrú ọmọ bẹ́ẹ̀ ni pé kó sátọ̀ counselor lọ. Irú àwọn iléèwé máa ń ní counselor. Kó sọ bí ìrìn àjò ẹ̀ ṣe rí fún counselor, kí counselor gbà á lámọ̀ràn. Ìdí nìyẹn tí ìjọba ṣe gba àwọn olùkọ́ bẹ́ẹ̀ yẹn sí iléèwé. Counselor ní counseling ní iṣẹ́ wọn gangan. Á lè múrú ọmọ bẹ́ẹ̀. Wọ́n ní counselor míì tá a múrú ọmọ bẹ́ẹ̀ bí ọmọ, á súnmọ́, á lè máa tọ́ sọ́nà.
Torí ìwà bárakú ò rọrùn láti fi sílẹ̀. So irú ọmọ bẹ́ẹ̀ tó bá dẹ̀ ti di pé kò wá ríyàn gbà lọ́wọ́ ẹ̀, kò ríyàn tọ́ sọ́nà, kò ríyàn bójútó, irú wọn máa ń di wàhálà sí society lọ́jọ́ iwájú ni. Òun ló fi jẹ́ wípé society wa, irú wọn kún bẹ̀ lọ́wọ́lọ́wọ́, tá a fi ń rí bandit, tá a fi ń rí oríṣiríṣi àwọn kidnappers àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbé òkè ọya, wọ́n ti gbàgbọ́ wípé a ò gbọ́dọ̀ máa tọ́ ọmọkùnrin. Tó bá ti bí ọmọkùnrin bá wọn á gbá bọ́lé wọn lọ́wọ́, wọn á lé wọn sí gbòòrò. Àwọn ló ń di àlùmọ́ńdèrè.
Kọ́ ló máa tọrọ bárà.
Obìnrin nìkan ni wọ́n á gbé sínú ilé.
Wọ́n máa tọ́jú.
Wọ́n ti wò pé owó nìyẹn máa dà fún wọn láti jẹ́ kí olówó kan wá fẹ́. So nípa èyí pé parent tí a bójútó wọn, wọ́n ti ẹ̀dá wọn sí gbòòrò yẹn, gbà míì wọn ò mọ ibi tán sùn lọ. Àwọn ọmọ yẹn, wọn ò ní ẹni tó máa tọ́ wọn. Àwọn á di nuisance. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá wa, ìwà bẹ́yẹn ò wọ́pọ̀.
Kò wọ́pọ̀ bẹ́ẹ̀.
Ó bá ti bí ọmọkùnrin ẹ, ò ní tì síta. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí wọn ò rí gẹ́gẹ́ bí, wọn ò rí parenting gẹ́gẹ́ bí Ojúṣe wọn, wọn ò rí bí calling, wọn ò rí bí
ojúṣe.
iṣẹ́ ìránṣẹ́.
nǹkan tó jẹ́ pé Ọlọ́run gbélé wọn lọ́wọ́ pé afúnitọ́ ni ọ́, tọ́ ọmọ yìí fún mi. Wọn ò rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó yẹ pé òbí á wà lọ fọmọ sọ́dọ̀ grandpa àbí grandma.
Kó má ṣe wọ́n wàhálà, kó má ṣe wọ́n yọnu.
Grandpa grandma dẹ̀ rèé, wọ́n ti ń dàgbà, ó ti ń rẹ̀ wọ́n. Strength tán ní nígbà tán ń tọ́ ọmọ tiwọn kì í ṣe irú strength yẹn náà máa nígbà tó bá ń tọ́ ọmọ ọmọ. Kò ṣeé ṣe. Ọjọ́ tí ń dọjọ́ alẹ́, wọ́n ti ń da fírì lọ. Ìdí nìyẹn, wọ́n ò sí ní best position láti tọ́ ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé grandpa, grandma, wọ́n á kẹ́ ọmọ lákẹ́jù. Ọmọ tí ó yẹ kó jẹ oúnjẹ níwọ̀n, grandpa ní à ẹ jẹ́ ó jẹun o.
Ẹhẹ́n, ẹ fọkàn balẹ̀.
Ọmọ á sì jẹun, á ranjú jẹun ju ibi tó yẹ. Àwọn ibi tí ìwà wọ̀bílíkì wọ̀bìà tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Mo kàn tún fi ṣe example ní oríṣiríṣi ìwà ló wà. Irú ọmọ náà tó bá dọjọ́ iwájú, tó bá di pé ìwọ̀nba wà tó, ó di pé wọ́n wà níbi iṣẹ́, ó kówó ilé iṣẹ́ jẹ, ó ti bẹ̀rẹ̀ láti ibi ìwà pé kí n jẹun yó, eléyìí gan tí mi ò ní ìdájí jẹ, kí n ṣáà jẹ́ ìwà bárakú.
Àjẹkì.
So irú ẹni bẹ́ẹ̀, ó bá di pé ó ti kọjá level secondary school, tí ò sí counselor tó lè lọ bá, tí ò sí pastor tó lè lọ bá, torí ó tún lè lọ bá pastor.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló yẹ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run gbé wọn kalẹ̀ láti tọ́ àwọn èèyàn sọ́nà. Mi ò sọ ìkookò láàárín Àgùntàn o, torí àwọn ìkookò wà láàárín ìránṣẹ́ Ọlọ́run.
àgùntàn.
Má tiẹ̀ já lọ síbẹ̀ yẹn, ìtorí topic nìyẹn láyé ara ẹ̀. Ìránṣẹ́ èṣù pọ̀ nígboro, ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni mò ń sọ. Bẹ́ẹ̀ bá sì ti bẹ́ẹ̀ ṣe máa dẹ̀ mọ̀ wọ́n leléyìí. Bíbélì sọ pé nípa èso wọn lọ́ fi mọ̀ wọ́n. Ẹlòmíì lè máa ṣe jẹ́jẹ́ kó máa sọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ẹ lọ wo àwọn personal life ẹ̀, bó ṣe ń dì pẹ̀lú àwọn èèyàn, bó ṣe ń bá àwọn èèyàn lò. Ǹjẹ́ pásítọ̀ yìí, ṣé kò kì í ṣe 419? Ṣé pásítọ̀ yìí ò kì í ṣépè? Ẹlòmíì àti gbàgbé arákọ̀ ṣépè, ẹ mọ̀ pé eléyìí kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. So irú ẹni tó yẹ pé ó ti wá discover pé, ah, mo dẹ̀ nídìí ìrànlọ́wọ́, ó lè lọ bá rú àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ ṣeun.
Yàtọ̀ síyẹn, àwọn ìwé wà tó yẹ kó tún máa ń ràn yàn lọ́wọ́. If you are a reader, you will be able to a lè bá àwọn nǹkan kan pàdé tó yẹ pé wọ́n pé, ah, ṣé báyìí ni kinní ṣe rí? For example, ìwà bárakú kan wà ní ayé mi nígbà kan. Mo wá gbọ́ preaching ìránṣẹ́ Ọlọ́run kan, Dr. Olúkọ̀yà. Ó wá preach kí nǹkan kan tí mo ń ṣe yẹn tí ò dáa. Ó wá sọ pé kò dáa, pé ó ń ṣílẹ̀kùn fún àwọn ẹ̀mí èṣù láti operate ní ayé ẹni yẹn. Mo ní ẹ̀ẹ́n. So nǹkan tí mò ń ṣe yìí, èmi gan ò mọ̀ pé kò dáa.
Kò dáa, ẹ̀ mọ́ láì dáa.
Mi ò wò ó pé kò dáa, ṣùgbọ́n òun ló fẹnu bà á nínú gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí mo ti ń gbọ́. Ìránṣẹ́ Ọlọ́run kan tó fẹnu bà nǹkan kan tí mò ń ṣe nígbà yẹn nìyẹn. Mo wá jókòó, mo ní mi ò lè ṣe kinní mọ́. Látọdún yẹn, mi ò ṣe mọ́ o.
Ìpinnu ọkàn yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
So ó dáa kéèyàn ní ìpinnu ọkàn fúnra ẹ̀, kó má yẹ pọ́n fọ̀sẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ ìwà bárakú yìí, tá a bá fi wé bí òde ṣe ń lọ, àbí ká sọ pé bí òde ṣe gbà, ṣé ẹ lérò wípé a lè fi taratara bá àwọn tí ìwà tí ò dá ti di bárakú fún ni? Ẹ jẹ́ á wò fún àpẹẹrẹ, bẹ́lòmíì bá lọ ibi iṣẹ́ tipátipá, ńgbà tí òru dúdú bá dú, tóru bá di dúdú ni ó tó máa bọ̀ nílé lálámọ̀rí pé ọ̀nà àti jẹ yìí náà ni. Yorùbá sì bọ́ sọ pé àgbẹ̀ tó pẹ́ lóko tó roko dalẹ́ pé ó fẹ́ jíṣu ẹgbẹ́ rẹ̀ wà ní. Àmọ́ tá a bá wò ó lọ, tá a wò ó bọ̀ náà, bí ọ̀rọ̀ ajé ti gbára yílẹ̀ yìí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi wáṣẹ́ máyà, tó jẹ́ pé wọn tiẹ̀ wá rójútùú àti bójútó àwọn ọmọ inú ilé. Ẹ dákun, ṣé a fẹ́ sọ pé wọn ò ṣe dáa ni? Lórí lálámọ̀rí pé wọ́n fẹ́ mójútó lé wọn, wọ́n fẹ́ pèsè fúnlé wọn, wọ́n fẹ́ gbìyànjú láti rí pé nǹkan ò wọ́lẹ̀, ètò ẹ̀kọ́ àti ọrọ̀ ajé àjẹ àmu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí àwọn èèyàn fi wá di pé látàárọ̀ ṣúlẹ̀ ṣá, ṣé a fẹ́ pe eléyìí ní ìwà bárakú ni?
Ẹ ṣé, olótùú. Mi ò kúkú lè pè níwà bárakú. Ẹ jẹ́ ń sọ pé bó ti gbà lọ́wọ́lọ́wọ́ làwọn èèyàn ṣe ń wò ó sí. Ṣùgbọ́n ẹ jẹ́ á wo nǹkan kan, a ò lè fi ọjọ́ kan bọ́mọ tó rù yó. Tá a bá fẹ́ fọjọ́ kan bọ́mọ tó rù yó, á pa ni. Ṣé nǹkan tí mo sọ yé wa?
Ó yé, ó yé yékéyéké.
Àní ìwọ ọmọ yóò ti rù, ó yá lónìí lónìí lónìí, torí mo fẹ́ mú ẹ jáde, mo fẹ́ fi ẹ́ hàn.
O gbọ́dọ̀ sanra.
O gbọ́dọ̀ sanra. Ẹ fún ní gbogbo oúnjẹ bó ti wù kó oúnjẹ ẹ dáa tó, ẹ fẹ́ pa ọmọ yẹn lára ni bí ò bá ní constipation.
Ó ti dandan kó tiẹ̀ ní. Ìyẹn ni pé àjẹkì.
Àjẹkì.
Àjẹkì ni.
Àjẹgùfẹ̀ tí ò bá ní.
Yóò máa ṣe gbọ̀nsẹ̀ ni, a máa ṣe gá, a máa ṣe wẹ́lẹ́wẹ́lẹ́.
Ẹ ṣe. Bíbélì sọ kìnnì kan, ó ní asán ni fún àwọn tí ó jí ní kùtùkùtù òwúrọ̀ tó wá pẹ́ ṣíwọ́.
Hey, hey, hey.
Tẹ bá wo ibi Psalm tó sọ, Psalm yẹn, ó ní bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn tí ń ṣọ́ wọ́n jí lásán.
tó ń wọ́n kàn jí lásán ni.
Bẹ́ẹ̀ ni.
Bí kò ṣe pé Olúwa bá ṣe kíni, ibi tó ti wá sọ nìyẹn pé asán ni fún ẹni tó jí ní kùtùkùtù òwúrọ̀, bí kò ṣe pé Ọlọ́run bá fi ìbùkún síṣẹ́ yẹn. Èèyàn tètè jí láàárọ̀ kò túmọ̀ sí pé ó máa lówó. Tí ò bá ṣe yẹn, àwọn ọlọ́kadà tó máa ń jí láàárọ̀ kùtù tó máa ń poṣẹ́, àwọn ló yẹ kó lówó jù. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì á poṣẹ́ látàárọ̀, aṣọ ọrùn ẹ̀ ò pé méjì. Iṣẹ́ kọ́ lowó. Ẹ jẹ́ á wò ó láti bí pé èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ ní, èèyàn gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run. Ẹ má sọ pé bóyá a wà too spiritual nípa ọ̀rọ̀ yìí. Ọlọ́run ló máa ń fèrè síṣẹ́ èèyàn.
Ìbùkún Olúwa ní múni ńlá láìsí làálàá.
Ìbùkún Olúwa ní múni láì fi làálàá kún. Ọlọ́run ló máa ń fèrè síṣẹ́ èèyàn. Èèyàn lè ṣe wàhálà látàárọ̀ títí dalẹ́ kó má rí èrè, kó wá sọ pé àbí economy ṣe gbà ní. Ìyẹn number one. Number two, I need discipline. Ẹlòmíì bó ṣe ń ṣiṣẹ́ tó, kò discipline ara ẹ̀.
Kò ní kóra ẹni ní ìjánu.
Kò ní kóra ẹni ní ìjánu. Ibi tówó ń gbà jáde ó pọ̀ ju ibi tówó ń gbà wọlé. Sọ ká tó mọ̀, wọ́n gbé ti bí ìwá sí ọ́fíìsì ẹ̀. Ah, kíní dẹ́ fáyọ̀ bàtà Ó sì ní bàtà tó ń lò ó ti láwọn kan ẹ̀, ó gbà láwìn.
Ó rà á.
Múdùdù ẹ̀, múdùdù múdòdò wà ó ní wọ́n ní ó jẹ́ kí mi ò mọ bá ṣe ń pòwe yẹn. Ibi tí ẹ ti ń mú eléyìí mú eléyìí, owó ń lọ díẹ̀díẹ̀. Tó bá di òpin oṣù, a ní àwọn gbèsè tí mo jẹ, ah ok, mo fẹ́ sanwó báyìí fún ìyá alágbádá, mo fẹ́ sanwó báyìí, kò sí nǹkan kan lónìí.
Mú dùndú wá, mú dòdò wá kì í jẹ́ kówó dúró lápò.
Ẹ kì í jẹ́ kówó dúró lápò, yóò dà fún yín.
Téèyàn bá wá ṣe, tó bá mọ̀ pé òun fẹ́ ṣe irú nǹkan bẹ́yẹn, ó gbọ́dọ̀ kóra ẹ̀ níjàánu, ó gbọ́dọ̀ ní bọ́jẹ́tì, ó gbọ́dọ̀
Ètò ìṣúná.
Ètò ìṣúná.
ó gbọ́dọ̀ fi ètò sí pé iye báyìí ló ń wọlé, iye báyìí ni mo fẹ́ máa fi pamọ́, torí ó wà lára nǹkan táwọn èèyàn ṣe máa ń ṣe New Year resolution, pé lọ́dún tó ń fẹ́ wọ̀ yìí o, òun fẹ́ ní owó, òun fẹ́ ní owó dání, kò lè ṣe system sílẹ̀ gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan.
Kò gbé ìlànà kalẹ̀.
Kò gbé ìlànà kalẹ̀ tí system tá a máa ṣiṣẹ́ fún. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lówó lénìí, kì í ṣe làálàá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ló ń jẹ́ kán lówó. Wọ́n ti ṣe system tó ń bí owó fún wọn. Ẹ lọ wò nígboro, mi ò kàn lè láǹfààní àti máa dárúkọ ni.
Máa dárúkọ.
Mo bá lọ wo àwọn tó yẹ pé a lè pè lọ́lọ́rọ̀, kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́rọ̀. Ẹ lọ wò ó, wọ́n ti lára wọn ti ra shares láyé ìgbà tí shares ń jẹ́ shares, ó wá ń bímọ fún wọn. Àwọn wọn ò tiẹ̀ wá ṣiṣẹ́ tó pọ̀ mọ́, wọ́n kàn ń sinmi ni. System ni, system ó máa work. A gbọ́dọ̀ gbé system kalẹ̀ jẹ́ pé láìsí pé a ṣe làálàá, ó padà ń ṣiṣẹ́ fún wa. Tá a bá ti ronú pa system, ó máa difficult.
Tí ò bá ti sí ìlànà téèyàn lè gùn lé,
Ìlànà.
Ìlànà, yes.
yóò nira.
So tá a bá ti ń sọ̀rọ̀ pa ètò ìṣúná nu lé pé "Ah, ọmọkùnrin ń gbìyànjú, àkókò Tinubu yìí tiẹ̀ lé lọ́tọ̀." Orí ọ̀fẹ́ làwọn èèyàn fi ń gbé, ẹ má jà tanra wa jẹ. Orí ọ̀fẹ́, ẹni tó bá ti jẹ́ bàbá lákòókò yìí tó ti bímọ, mo kí wọn, iṣẹ́ ni bàbá ń ṣe.
Àwọn gan
Mi ò kí àwọn ìyá wa o, àwọn ìyá.
Àwọn gan
Kí ló dé tẹ̀ fi káwọn ìyá o? Kí ló dé?
Wọn
Ó yẹ kí n kí àwọn ìyá o, ṣùgbọ́n ní eléyìí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn bàbá ni mo fẹ́ kí.
Ìyá mà ní ìyá kí bàbá tó bà.
Torí bàbá ló lọ ń, àwọn ló máa ń ṣe wàhálà tó pọ̀ jù níbẹ̀, tó máa gbé gbogbo ẹrù tá à ń fà lọ́wọ́ tá à ń ṣe. Ìyá gan wà lára tó ń gbà lára àgbà tá à ń sọ yìí náà.
Ẹbí kó ba lè dáa náà ni.
Kó bá lè dà náà ni, ọ̀tún wẹ̀ òsì, òsì wẹ̀ ọ̀tún, òun lọ́wọ́ fi ń mọ́.
Òsì wọ̀tún, bẹ́ẹ̀ ni.
So kọ́lọ̀ ràn wá lọ́wọ́.
Àmín.
Àmín ẹ̀ pọ̀, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun ṣeun àlejò wa lórí ìwà bárakú, ìyún bí a ti lè bọ́ lọ́wọ́ àwọn ìwà bárakú bí a ti ń wọ ọdún tuntun. Àlejò wa, tá a bá ní ìwà ojú kòkòrò, ẹ jẹ́ kí n sọ pé bí a bá ní, torí èèyàn ò kí ń mọ̀ bóyá òun ni, àwọn èèyàn ló máa sọ pé ẹni yìí ò, eléyìí tó ń ṣe ó ti kọjá olójú kòkòrò ni. Téèyàn bá kíyèsí wípé ó dàbí ẹni pé òun fẹ́ máa ní ojú kòkòrò lọ́nà kan tàbí òmíràn, tó dẹ̀ mọ̀ wípé ojú kòkòrò ọ̀hún gan tó fẹ́ wá fara pẹ́ olójú kò mú ò lọ. Ẹ pọ̀tọ̀ ní kéèyàn máa ṣojú kòkòrò nǹkan, ọ̀tọ̀ ní kéèyàn máa lépa pé nǹkan tóun ń ṣojú kòkòrò ẹ̀ yẹn o, òun gbọ́dọ̀ ní, tóun ò bá níṣẹ́ ọkàn ara òun ò lè balẹ̀. Tó dẹ̀ jẹ́ pé kinní yìí náà ó fẹ́ fara pẹ́ ọ̀nà téèyàn lè gbà ṣe àṣeyọrí, àbí ṣọ̀rọ̀ mi yé yín? Ẹ pé téèyàn bá nífẹ̀ẹ́ nǹkan tó nífẹ̀ẹ́ nǹkan tó dẹ̀ ń lépa àti ní tó dẹ̀ ń ní wọn tó ń ní wọn, àwọn èèyàn máa karo onítọ̀hún sí aláṣeyọrí. Ẹ jọ̀ọ́, ìyàwó ló kọ sí yín, torí níbi tí mo sọ dé báyìí, mo kàn fẹ́ bá mo fẹ́ kẹ́ bá a tàn mọ́lẹ̀ sí wípé ṣé àṣeyọrí o, nǹkan tá a lè pè ní àṣeyọrí ni oyè nǹkan téèyàn ní àti bí ènìyàn ti ní onírúurú nǹkan tó jẹ́ pé àwọn èèyàn máa fi mọ̀ ẹ́ pé.
Ó tì o, ó tì o, a ò lè fi ìyẹn measure àṣeyọrí o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa ń sọ kinní kan, ìdí iṣẹ́ tí mo wà yìí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, èmi gẹ́gẹ́ bí olùkọ́, iṣẹ́ olùkọ́ jẹ́ iṣẹ́ kan tó jẹ́ pé àwọn èèyàn máa ń wò pé àwọn tó wà níbẹ̀ ò lówó dání, ṣùgbọ́n nǹkan tá à ń ṣe, à ń mold destiny tó ń jáde sí ìgboro ni. Tá a bá mold destiny wọ̀nyẹn dáadáa, àwọn ló máa da wàhálà sí ìgboro lọ́jọ́ iwájú.
Tún ayé àwọn èèyàn ṣe.
À ń tú ayé àwọn èèyàn tó ń jáde sí ìgboro, bóyá ibi iṣẹ́ náà wọ́n tó bá dàgbà, ibi iṣẹ́ kan náà máa wà. Á fẹ́ yàwó lọ́jọ́ iwájú, á ní family, àwọn ló tún di society.
Ẹ̀ ń kọ́ ọjọ́ ọ̀la wọn.
À ń kọ́ ọjọ́ ọ̀la wọn, à ń túnṣe. So irú iṣẹ́ tèmi yẹn báyìí, ó jẹ́ iṣẹ́ ìtẹ́lọ́rùn. Tá a bá ti ń fi ọrọ̀ pé ọrọ̀ tẹ́ ẹ bá ní ni a fi ń measure àṣeyọrí, ó wrong. Ṣé rí ibi tí ẹ bá ti wà tó jẹ́ pé ó ti ń ní ipa pàtàkì tó ń kó nínú ayé àwọn ẹlòmíràn, ibi tí àṣeyọrí tí mo rí tó ga jù wà nìyẹn.
Tó yẹ pé you are affecting people positively and make impact nínú ayé ẹlòmíì. Tó yẹ pé ẹnìyẹn bó bá rí yín gan, ah, aṣọ pẹ́pẹ́, Ọlọ́run ó máa ṣe tó jẹ́ kí n mọ ẹni yìí o. Àṣeyọrí tó tó kò sí. So tá a bá wá fẹ́ fi pé a fẹ́ measure pé, ah, ọ̀nà tá a fi lè ṣàṣeyọrí ni pé ó dìgbà tí ẹ bá lọ́rọ̀, tó ní tibí, tó ní tọ̀hún, tó ní mọ́tò, tó ní ó tí o. Tá a bá wò pé, ah, ẹni tó lọ́rọ̀, tó ní gbogbo ẹ̀yẹ, òun gangan gan lẹni tá a lè kà sá láṣeyọrí pé ok, kò tiẹ̀ matter bó ṣe ni, bóyá ìwájú kòkòrò ló fi ni, bóyá kẹ́ni má ní ni, bóyá kò jìn àjìnlẹ́sẹ̀ ni, bóyá jìbìtì ni lórí òpó ayélujára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ò ṣe kò ṣe kò lè kò kí ń ṣe Being successful.
àṣeyọrí.
Bẹ́ẹ̀ ni, tá bá ti make positive impact nínú ayé ẹlòmíì, àwa fúnra wa àá wà fulfilled. Ìyẹn ni success tó ga jùlọ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, a dúpẹ́ fún àwọn àlàyé yín. Tó ẹ̀yin èèyàn wa nílé, òun ní àwọn àlejò wa ti bá wa ṣe atótónu lórí rẹ̀ látẹ̀ẹ̀kan, èyí tí ní ṣe pẹ̀lú ìwà bárakú. Wọ́n ti jẹ́ kó yé wa pé bí ènìyàn ò bá jáde kúrò nínú ìwà bárakú, ó nílò láti fínúfíndọ̀ pé òun yóò jáde nínú rẹ̀. Àti yàtọ̀ sí eléyìí, ó gbọ́dọ̀ ní àwọn ìlànà tóun fúnra rẹ̀ yóò gbé kalẹ̀, tí yóò máa tẹ̀lé, tí ó sì máa tọ̀ láti rí wípé ó ṣe ìrànlọ́wọ́ bí òun yóò ti jáde kúrò nínú àwọn ìwà bárakú ọ̀hún. Wọ́n ṣàlàyé ní onírúurú ìwà bárakú eléyìí tó jẹ́ èyí tí kò bójúmu tó wà lọ́wọ́ oríṣiríṣi àwọn ènìyàn láwùjọ, àti àwọn ìwà bárakú mìíràn tó dàbí ẹni pé ó jẹ́ nǹkan tó dáa, àmọ́ wọ́n jẹ́ kó yé wa pé bí ènìyàn bá ní ìwà rere ṣùgbọ́n tó ti di bárakú, òǹtọ̀hún nílò ìwọ̀ntúnwọ̀nsì láti ṣe kíni, láti rí wípé òun lè kógojá. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ wáyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lénìí.
Ẹ ṣeun.
Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Comrade Ayọ̀mí Lord.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun, a dúpẹ́ fún wa yín.
Inú wa dùn pé wáyè láti darapọ̀ pẹ̀lú wa. Olúwaṣeun Hasan.
Bímbọ́.
Bá mi dágbére fáwọn aráalé.
Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Kaftan Television Yorùbá tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Bẹ́ẹ̀ ni mo nírètí wípé ẹ ti gbọ́rọ̀ látẹnu àlejò wa. Nǹkan tèmi kọ́ ni wípé ó ṣe pàtàkì tí èèyàn bá ti ṣàkíyèsí pé òun ní ìwà bárakú kan, kó yá tọ̀ àwọn olùgbaninímọ̀ràn lọ. Bẹ́ẹ̀ ni ó tún ṣe pàtàkì mọ́ eléyìí tí Bímbọ́ Ògúngbè ti sọ. Ẹ̀yin ará ilé, a ò ní rí jù báyìí lọ. Ṣókí báyìí náà ni ọbẹ̀ oge fún Káàárọ̀ Oòjíire tòní. Orúkọ mi ò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkèlẹ́wà yín, Olúwaṣeun ọmọ Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Ìjẹ́ èyí tí ó máa fi di ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Bàbá bọ́jú bọ́mú, agbọ́n sálẹ̀ la parí rẹ̀ sí o. Àti náà gbàrà, àná gbòòrò, atọ́ ẹsẹ̀ kùkú, àdọ́nà jíjìn, ṣùgbọ́n a ò rí jù báyìí lọ lórí ètò fún tòní. Adúpẹ́dúpẹ́, adúpẹ́pẹ́ òkú lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ StarTime, àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ ti Free Decoders káàkiri, àti ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ìléwọ́ yín lórí ẹ̀rọ ayélujára, lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. Adúpẹ́, àjọṣe wa ò ní bàjẹ́. A fi àkókò yìí pé gbogbo àwọn ilé iṣẹ́ ńláńláńlá àti àwọn ilé ìtajà ńláńlá, àwọn ilé ìwé, ilé ìjọsìn pé wọ́n gbé àwọn ìpolówó wọn àti ọjà wọn wá sórí ètò Káàárọ̀ Oòjíire. A fẹ́ kí ẹ pè wá lórí ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa dòwò pọ̀. A sì gbàgbọ́ pé tí ẹ bá ti ṣe eléyìí, dídùn ní ọ̀sán sùn. Tó a ò rí jù báyìí lọ lórí ètò fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi ẹnì kankan wá sílẹ̀ o. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn.
Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire. Àkànṣe.